Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Don't forget, for any of your advert support, donation or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. My name is Arewa once again. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Let's get into the main amebo. Today is for amebo. As we all know, Olojo Festival has been ongoing, but due to the fact of this Mohbad case and everything, we've not been able to do enough amebo and the rest of it. A lot of stories, there are a lot of pending amebos, but we've not been able to get to it. We just spent everything because of Mohbad's case, and I'm sure that is not a bad thing. We need to be kí gbogbo wa náà ní human feelings bẹ́ẹ̀. But a lot of you people started calling me, telling me Olórí Ele did not come to Olojo, Olórí Ashley did not come, Olórí Temitope kìnìkan did not come, Olórí Elizabeth did not come, Olórí Tope did not come, Olórí Tobi did not come. I don't know why you all are hearing all that one o. I've told you people to stop following all this àwọn blog tó jẹ́ pọpọlọ orí wọn ó dorí kodò. Àwọn ọ̀tá kábíyèsí, àwọn ọ̀tá palace, àwọn ọ̀tá olórí, gbogbo olórí. The only olórí out of the six that were not present is only Olórí Tobiloba, and there is a reason, a very interesting reason for that, which I will not be able to tell you. But it's a good news, it's a good news, it's a good news. That's the reason why she was not present at this Olojo festival. And yet Olori Ashley was definitely present, even though she got to Nigeria late. You know, the festival is for like 7 days plus, excluding the seclusion of Baba. But then she got into the country on the fourth, yeah, on the fourth or the fifth day of the Olojo festival. So she didn't get to Nigeria on time because of her work and her daughter and the rest. But she did came at the fifth or fourth day to the Olojo. She did came to Nigeria, so she was present. Olori Ashley was present. Olori Mariam was present. Olori Temitope was present. Olori Aderonke was present. Olori Elizabeth Opeoluwa, they are all present at the Olojo festival. It is only Olori Tobiloba that is not present because of a reason. And you know, look at it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe.
Ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Oòduà and his beautiful, beautiful Olori, Olori Mariam, Olori Aderonke, Olori Elizabeth Ọpẹ́olúwa, Olori Temitope, Olori Ashley, later at this moment she has not arrived to, she does not reside in Nigeria. She has not arrived. She had a late flight to Nigeria, but she did indeed landed in Nigeria before the Olojo festival. It's a 7 days this thing. Before the thing round up, she definitely arrived and joined the celebration as well. So that's why she's not included in this video, because she has not gotten to Nigeria. This is like the third day of the Olojo. She got back, I think, at the fifth day of the Olojo festival. This is the third day after Baba came out of seclusion. So she arrived at the fifth day. That is why it is only Olori, what's her name, Toby, that did not attend the Olojo festival with a very important reason. This is Olori Ashley. This is her look to the Olojo festival. For those of you that said she didn't come, she did come. She did came. Her flight was delayed. She does not reside in Nigeria, but she came few days to the end of Olojo. She came, and then her flight was delayed, but she came to Nigeria for the Olojo festival. This is Olori Elizabeth Opeoluwa. That is Ooni of Ife stepmother. That is Olori Temitope, I mean Olori Elizabeth coming in with Olori Ronke Aderonke. That's Olori Elizabeth. That is Olori Ronke wearing red. Fún gbogbo àwọn tó ń parọ́ pé she's not there àbí they are fighting, ṣe pé gbogbo àwọn mo kàn ń wo gbogbo owó láti jọjọ́, mi ò kàn fẹ́ sọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ Mohbad. Because of the Mohbad case that we are treating at the moment, I just didn't want to answer all those bloggers that have been lying. That is the two Olori. You can see that there's a cordial friendship relationship between all the Oloris. Gbogbo wọn, they are joined together with one love. Kò sí ìjà whatsoever. That is Olori Mariam speaking with Olori Aderonke. That is she also hugging Olori Elizabeth. Gbogbo ẹ̀ lílè ní Ọlọ́jọ́ festival. You can see all our Oloris work hand in hand. That is. This is Olori Mariam walking into the Olojo festival. I think this is the day 5 where the full party is happening. She's walking in with the Erelu Oodua. You can see very beautiful woman dressed in her white. You can see the love and everything. That is our Yeyeluwa, Yeyeluwa Olori Mariam Ajibola Ogunwusi walking in with the Erelu Oodua. This is very beautiful, to say the least.
Said Olori Ashley was not present at this year Olojo festival. Is this not Olori Ashley that you are looking at? This is Olori Elizabeth. I don't understand how people keep calling me and saying Olori Elizabeth, Olori this did not come. Is this not Olori Ashley? Is this not Olori Elizabeth? Ah, Nigerians, ó ga fún yín o. Ẹ̀yin ọ̀tá palace yìí.
As you can see, this is Olori Temitope, Olori Eliza, I mean, sorry, oh, this is Olori Mariam, Olori Aderonke.
And Olori Elizabeth, all present at the Olojo 2023. They are all present there. Olori Ashley is not in the country at the moment. Very beautiful Olori that work together. This is Olori Temitope at the Olojo Festival. She's really looking radiant, greeting all the guests that came to grace the occasion. I love that she's wearing white. Even Olori Miriam is also dressed in white. I mean, it's a beautiful, beautiful. Our queens are really, really beautiful. Look at her greeting all the old invitees and invitee, greeting all of them one by one. It's really, really lovely. There's one thing about, even though I'm not really a fan of Olori Temitope, but then I'm really a fan of her work because she's a very, I'm going to say she's quite a very hardworking when it comes to her humanitarian service to the poor and the rest of it. She's really, really, really there, honestly speaking. She's really, really there. And so that goes to all our Oloris as well, because they all have one or two things that they are taking care of just to make our palace, to make our king, to make his reign more meaningful, to say the least. Very down to earth woman, friendly, she's really, really sweet. And that same goes to all our Olori. You just need to get to know them, not the ones you see on cameras and the rest of it. Very beautiful woman, very, very beautiful woman, very beautiful woman, and very beautiful, respectful woman, and the rest of the Oloris as well. Abẹ́ẹ̀rí báyìí, abẹ́ẹ̀rí ẹ̀rọ àwọn olórí wa tán ṣe ń kí gbogbo guest. Olórí Tèmítọ́pẹ́ nìyẹn o. Olórí Tèmítọ́pẹ́.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. I send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí.
This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tó bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, bí èèyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde níbẹ̀. A lè dìgbà báyìí ni. Tí daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, Lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby, jẹ́ n fi sínú tó ẹ̀ tó ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant, kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́, ẹ ra tightening, kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Rárá, àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí, tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pé SMC Àsárẹwà. SMC wà ń bẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.